Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Níbikíbi tẹ́ ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, ẹ̀yin ènìyàn mi, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di o. Bákan náà, ojú tẹ́ ẹ dẹ̀ fi ń rí wa yìí náà kò ní fọ́. Lọ́lá ṣèdùà, àwa la ó máa wá o, ẹ̀yin náà la ó máa bá. Ìròyìn ayọ̀ kan ni mo máa mú dé o. Ìròyìn ìdùnnú kan ni mo ní kí n sáré mú wá o, kí n gbé yín débẹ̀ sí i, nítorí pé ẹ mọ̀ pé mo sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ọ̀rọ̀ Nàìjíríà ti ń lójú túbọ̀. Solution ni mo gbé wá báyìí. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣé ẹ mọ̀ pé solution kan tó ti jáde báyìí? Ìròyìn ayọ̀ rèé o fún gbogbo ọmọ Yorùbá pátápátá nílé lóko lẹ́nà àti lẹ́yìn odi. Níbikíbi tẹ́ ẹ bá wà, ẹ wò, ẹ dákun ẹ̀yin ènìyàn mi, ẹ bá mi share ẹ jẹ́ kó lọ viral, ẹ jẹ́ kó lọ káàkiri wípé ìròyìn ayọ̀, ojútùú ti ń dé bá ọ̀rọ̀ Nàìjíríà. Bẹ́ẹ̀ ni àwọn ìjọba wa ti ń ṣiṣẹ́ takuntakun o. Bóyá tá a bá ń dìde, tá à ń sọ ẹ̀dùn ọkàn wọn, tá à ń sọ nǹkan tá a fẹ́, ẹ máa rí i pé wọ́n máa turn up, ẹ máa rí i pé wọ́n máa dìde. Now, ìròyìn ayọ̀ rèé fún gbogbo wa nílẹ̀ Nàìjíríà o. Gbogbo wa nílẹ̀ nílé lóko àti ní ẹ̀yìn odi. Ǹjẹ́ ẹ ti gbọ́ wípé ìjọba àpapọ̀ ti ṣetán o láti ṣe kíni, láti yí òfin Nàìjíríà? Ẹ̀yin ènìyàn mi, ṣé ẹ ti gbọ́? Mo ní gbé yín débẹ̀ ni o. Ìjọba Nàìjíríà ti parapọ̀, wọ́n ti get ready, wọ́n ti ṣetán láti yí òfin Nàìjíríà. Ṣé mọ̀ pé ibi tí múnimúni wà, ibẹ̀ náà ni gbanigbani wà, tó túmọ̀ sí wípé òfin tó fi ń dè wá ló ti ṣe kíni, ló ti fẹ́ tú báyìí. Nítorí most àwọn kìíní, mo ti sọ pé òfin wọn yìí kò lè work mọ́, òfin wọn ti expire, constitution yìí ti weak. Adúpẹ́ pé wọ́n gbọ́ sí wa lẹ́nu o. Wọ́n ti ṣetán láti ṣe kíni, láti yí òfin o. Lẹ́yìn ìjọba àpapọ̀ ti ṣetán o láti yí òfin Nàìjíríà padà, ìyẹn Nigeria Constitution, ìyẹn Nigeria Constitution eléyìí tí àwọn ológun kọ́kọ́ kọ, ìyẹn ní 1999. Àwọn ìjọba ti ṣetán o, wọ́n ti ṣetán báyìí báyìí. Wọ́n dé, wọ́n dẹ̀ ti pass bill yẹn, wọ́n ti pass bill yẹn o. Wọ́n ti ṣetán láti lè jẹ́ kó yí òfin ìjọba Nàìjíríà padà. Ẹ mọ̀ pé àtìgbà tá a ti ń pariwo pé constitution, Nigeria Constitution yìí pé kò dáa, Nigeria Constitution yìí kò favour wa, pàápàá jùlọ àwa ọmọ Yorùbá, pé Nigeria Constitution yìí ò favour wa, tá à ń tẹnu mọ́ pé kò sí èrè kankan ní Nigeria Constitution yìí, kó bá wa yí i padà. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ti ṣe kíni, wọ́n ti gbọ́, wọ́n ti ṣetán, wọ́n dẹ̀ ti gbà láti yí òfin Nàìjíríà padà. Now o, ẹ̀yin ènìyàn mi, now wọ́n ti lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ti wà ní National Assembly o. Wọ́n ti wà ní National Assembly, wọ́n ti ń ṣe ìpàdé láti yí òfin náà padà, ìyẹn òfin 1999, òfin tí wọ́n ti ṣe láti 1999, ìyẹn late federalism to parliamentary system of government àti election petition. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ni wọ́n ń ṣe pàdé lórí tí wọ́n dẹ̀ fẹ́ yí padà sí rere. Ṣe mọ̀ pé àwọn òfin kankan wà nínú àwọn nǹkan wọ̀nyí tó jẹ́ pé kò normal mọ́? Àwọn òfin kankan wà nínú àwọn nǹkan wọ̀nyí tó jẹ́ pé normal normal gan kò tiẹ̀ jẹ́ kó máa wà ń bẹ̀ mọ́. Ṣùgbọ́n a dúpẹ́ o, wọ́n ti ṣetán láti yí àwọn òfin náà, àwọn òfin kankan wọ́n ti ṣetán láti yí wọn padà. Ó ga o. Ṣe rí ìyẹn petition tí wọ́n fẹ́ yí padà yìí, ṣe rí wọ́n bá ìyẹn petition tí wọ́n fẹ́ yí padà yìí, petition tó jẹ́ wípé tí wọ́n bá dìbò tán, ṣe mọ̀ pé lẹ́yìn tí wọ́n bá ti dìbò tán, wàhálà máa ń ṣẹlẹ̀, ìjà máa ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni o, petition tó jẹ́ pé tí wọ́n bá ti dìbò tán báyìí, ìyẹn eléyìí tí àwọn opponent party, àwọn opponent party míì tó máa máa gbéra wọn lọ sí ilé ẹjọ́ gíga. Yes, petition yẹn ni tó jẹ́ pé tó bá ti lè dìbò tán báyìí, àwa kan máa rí pé àwọn opponent party míì wọ́n á máa gbé winning party yẹn, wọ́n á máa gbé lọ sí ilé ẹjọ́ títí tó dẹ̀ jẹ́ wípé wọ́n ti fi èèyàn tó máa wọlé ti wọlé ná, wọ́n kàn stress ara wọn ni. So gbogbo àwọn nǹkan báyìí ni wọ́n sọ pé wọ́n fẹ́ yí padà lọ́wọ́lọ́wọ́ báyìí o. Àwa mọ̀ ibi tó fẹ́ yí sí o. Nítorí pé tí àwọn opponent, pàápàá jùlọ lórí ìbò ààrẹ, yes, pàápàá jùlọ lórí ìbò ààrẹ, Torí lórí ìbò ààrẹ yẹn, ṣe mọ̀ pé nígbà tí ààrẹ bàbá kọ́kọ́ wọlé, ìjẹ bàbá Tinubu èmi ló kàn, tí ó jẹ́ pé lẹ́yìn tí wọ́n wọlé tán la gbọ́ pé wọ́n gbéra wọn lọ sí ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn. Gbogbo àwọn òfin yìí ni àwọn ìjọba àpapọ̀ ti ṣe tán láti yí padà o. Tí wọ́n ṣe tán, ṣẹ̀dá pé tí wọ́n bá dìbò tán ni wọ́n máa ń gbé ara wọn lọ sí ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn. Lẹ́yìn tó dẹ̀ jẹ́ pé wọ́n ti swear wọn yìí, àbí lẹ́yìn tó jẹ́ pé ẹni tó máa wọlé ti wọlé, ó ti wà lórí throne already, wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá máa gbéra wọn kiri, gbéra wọn kiri, gbéra wọn kiri. Ẹ̀jẹ̀ gbígbé yẹn, kí ló túmọ̀ sí? Ẹ wo ẹ̀yin ènìyàn mi, pàápàá jùlọ tí ààrẹ yìí ni wọ́n máa gbé ra wọn lọ sí ilé ẹjọ́ pé kó stop ẹ o, kí wọ́n dẹ̀ tó swear wọn yìí ní yìn, ìyẹn ààrẹ tí wọ́n ṣe kọjá yìí, àti pé bọ́ọ̀ ń ṣe lè wọ́n nírú ẹ̀ kò ní ṣẹlẹ̀ mọ́ nísinsìnyí o, nítorí pé báyìí báyìí, kó tó di pé wọ́n swear wọn in, wọ́n gbọ́dọ̀ ṣe election petition. Yes, wọ́n ní kó tó di pé wọ́n swear wọn in, wọ́n gbọ́dọ̀ ti kọ́kọ́ gbéra wọn lọ ilé ẹjọ́ tó bá wù wọ́n tí wọ́n fẹ́ gbéra wọn lọ, kí wọ́n gbéra wọn káàkiri kọ́ṣà má ti sọra wọn nù. Wọ́n ní kò ní sí pé bóyá ẹ̀yìn election, irọ́ o. Wọ́n ní bá ṣe kó tó ṣe election, kó tó swear ẹni yẹn in, wọ́n ti ṣe election o bẹ́ẹ̀, kí wọ́n tó swear ẹni yẹn in ni wọ́n máa ṣe pé wọ́n máa gbé ra wọn lọ sí ilé ẹjọ́. Nítorí pé kí ni? Nítorí pé wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ yanjú gbogbo case election petition pátápátá. Wọ́n gbọ́dọ̀ yanjú yẹn, ìyẹn wọ́n máa ṣe yẹn fún 180 days kí wọ́n tó di pé wọ́n wá ṣe kí ni, wọ́n wá stop. Kó tó di pé wọ́n swear èèyàn wọlé rárá now, pé wọ́n swear, kó tó di pé wọ́n swear ẹni yẹn in sórí oyè, wọ́n ti gbọ́dọ̀ máa ṣe kí ni, wọ́n ti gbọ́dọ̀ máa gbéra wọn lọ sílé ẹjọ́ náà kó tó di pé ẹni yẹn wá lórí ìjókòó. Nítorí pé kí ni o, wọ́n ní before swearing in, we must do election petition to avoid distraction. Yes, nítorí pé wọ́n ní ó ń fa ìdíwọ́ àti ìdènà, kò ní jẹ́ kó tètè mójútó eré ìlú. Ẹ̀fùjọ́ ẹ̀yìn èèyàn mi fẹ̀kọ̀ tẹ́lẹ̀ náà, eré kí ni wọ́n ń sá náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ bí kò ṣe pé eré àti kówó jẹ? Ẹ̀yin ènìyàn mi, níbikíbi tẹ́ bá wà, ẹ dákun, ẹ bá mi share, ẹ like, ẹ comment, ẹ bá mi tẹ̀ ẹ́ sójú ẹ̀. Ẹ jẹ́ kó yé àwọn èèyàn nílé lóko lọ́nà wípé Yorùbá la fẹ́. Ẹ jẹ́ kó yé wọn wípé Yorùbá nation ni o. Ànínú comment yẹn, ẹ̀yin ènìyàn mi, ẹ dákun, ẹ bá mi tẹ̀ sójú ẹ̀ pé God bless Yorùbá nation, God bless my country, God bless Yorùbá nation. Yes o, na new style wey we bring be that o. Just see what dey press am. God bless Nigeria, God bless Yorùbá nation. And ẹ tún máa sọ wípé we want to regain our freedom. Ẹ wo, in as much as possible, in as much as possible, my brother, na Yorùbá nation we want. We coming back. Ó dàbọ̀.